Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ́yín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ́yín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tí ń ṣe olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ ọ́ dímọ̀ pé látàrí ètò ìdìbò tó wà lọ́nà ní ìṣòro ètò ààbò ṣe ń gùnkè sí i. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò fún àwọn ibùdó ètò ìdánwò ti JAMB. Àjọ àgbáyé kan ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti ń di gbọmọgbọmọ bí wọ́n ṣe ń fi àdó olóró pa àwọn ará ìlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ikọ̀ agbésùmọ̀mí Boko Haram ni wọ́n ti dúnkokò mọ́ àwọn ènìyàn wípé kí wọ́n yí sí ẹ̀sìn Mùsùlùmí àbí kí àwọn kọlù wọ́n lẹ́ẹ̀kan sí i. Gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwa ló ti ṣèlérí láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí àwọn afurasí ajínigbé èyí tí wọ́n rí ọwọ́ tó ní ìpínlẹ̀ Ondo. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti mú un pẹ̀lú àwọn ènìyàn mìíràn tí wọ́n jẹ́ agbábọ́ọ̀lù ìpè wọn ṣe dáadáa jù láàrin ọ̀sẹ̀ yìí. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òǹtàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe ààrẹ fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, Godswill Akpabio, ló ti sọ di mímọ̀ pé ìṣòro ètò ààbò tó ń di gbọmọgbọmọ lórílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ èyí tí ó jẹ́ pé àwọn olóṣèlú ni wọ́n lọ́wọ́ sí, tí ó sì jẹ́ èyí tí wọ́n fi fẹ́ fi dabarú àwọn kan ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò ọdún 2027. Akpabio ni tó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun lásìkò tó ń sọ ọ̀rọ̀ kan níbi tí wọ́n ti lọ sí aṣọ lójú eégún iléeṣẹ́ tó ń pawó wọlé fún orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́lẹ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé àwọn olóṣèlú kan ni wọ́n ṣe agbátẹrù fún àwọn ẹni wọ̀nyí láti dàbàrú bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ń palẹ̀mọ́ fún ètò ìdìbò ọdún 2027. Ó sọ di mímọ̀ pé ètò ààbò tí ẹ rí lónìí tó ń kojú ìṣòro ló jẹ́ èyí tí ó wáyé nítorí ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Bákan náà ni Akpabio nawọ́ sí àwọn nǹkan kan nípa ti bí àwọn olóṣèlú kan ń ṣe ń banújẹ́ nípa ti ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ń ṣe dáadáa, ẹni tí ó wọlé pẹ̀lú àwọn gómìnà 18 nígbà yìí, ó ti ní àwọn gómìnà 32 ní orílẹ̀-èdè Nàìjíríà nítorí ó ń ṣe dáadáa. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ kan tí ó ṣókùnkùn sí àwọn ènìyàn nípa ti ètò ààbò fún àwọn ibùdó ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà tí ètò ìdánwò JAMB ti fẹ́ wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ètò ìdánwò náà ni yóò máa wáyé lọ́jọ́ 16 oṣù tí a wà yìí. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde ni wọ́n ti sọ di mímọ̀ wípé gbogbo àwọn ìròyìn tí wọ́n ń gbé káàkiri ló jẹ́ ìròyìn ẹlẹ́jẹ̀, tó sì sọ di mímọ̀ wípé ìròyìn eléyìí ni kò lẹ́sẹ̀ nílẹ̀, pé àwọn sì fi ara jìn fún ààbò ẹ̀mí àti dúkìá tó fi mọ́ ọjọ́ iwájú àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé àwọn tí ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti rí pé ètò ààbò tó dájú ó wà fún àwọn ibùdó wọ̀nyí láti lè rí pé àwọn tó fẹ́ jókòó ṣe ètò ìdánwò yìí ni wọ́n ṣe láyọ̀ àti àlàáfíà. Àjọ orílẹ̀-èdè àgbáńlá ayé kan ni wọ́n ti kọminú nípa ti ìṣẹ̀lẹ̀ ìdúgbàmù àdó olóró èyí tó ń ṣèṣì wá láti ọ̀dọ̀ àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X ní àná, níbẹ̀ ni wọ́n ti sọ dímọ̀ pé ìwà àìkíyèsí àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe okùnfà bí ọ̀pọ̀ àwọn ènìyàn ṣe ti jáde kúrò láyé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé irúfẹ́ ìwà yìí ni kò jẹ́ ìtẹ́wọ́gbà láti ọ̀dọ̀ àwọn. Wọ́n sọ di mímọ̀ pé ní orílẹ̀-èdè Nàìjíríà, ìwàkuwà àwọn ìwà kan èyí tí àwọn ọmọ ológun wò ló ti yọrí sí ikú fún àwọn ará ìlú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ tó wáyé lọ́jọ́ 3 oṣù kejìlá ọdún 2023 ní ìlú Túndúnbírí ní ìjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ Kaduna, níbi tí wọ́n ti ṣekú pa ọ̀pọ̀ àwọn ènìyàn. Wọ́n ní kò pẹ́ ní àwọn ènìyàn tún ṣe bẹ́ẹ̀ jáde kúrò láyé látàrí wípé àdó olóró mìíràn ni ó ti wáyé níbẹ̀. Gẹ́gẹ́ bí àjọ yìí ṣe ti wá sọ di mímọ̀ fún iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà ní pé kí wọ́n yóò Kí wọ́n yéé máa wá àwáwí, kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n ṣe ohun tí ó tọ́ lórí ọ̀rọ̀ náà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ikọ̀ agbésùmọ̀mí Boko Haram ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn yóò tún máa kọlu àwọn ará ìlú sí i tí wọ́n bá kọ̀ láti yí padà sí ẹ̀sìn Islam, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde nínú fọ́nrán kan èyí tí ó wá láti ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ Boko Haram yìí, tí wọ́n sì ń pagi ìkìlọ̀ wípé àwọn ń bọ̀ láti wá kọlu àwọn ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè àgbáńlá ayé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé eléyìí ni yóò ti kọ́kọ́ jáde nínú oṣù nínú ọjọ́ lọ́jọ́ 6 oṣù kẹrin ọdún tí a wà yìí, ṣùgbọ́n fọ́nrán náà ni ó fẹjú kẹ̀kẹ́ ní ọjọ́ 14 oṣù tí a wà yìí. Wọ́n ní eléyìí ni ó wáyé lẹ́yìn tí àwọn tí wọ́n jí gbé fi ojú hàn nínú fọ́nrán kan èyí tí wọ́n fi léde. Gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Aiyedatiwa ni ó ti ṣe àbẹ̀wò sí àwọn ìlú tí wọ́n fi ara kááṣá ìkọlù kan ní ìjọba ìbílẹ̀ Àkúrẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé gómìnà náà ṣe àbẹ̀wò láti bá àwọn ará bíi kẹ́dùn, tí ó sì ṣe ìlérí wípé òun yóò gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ ètò ààbò. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe ti jẹyọ wípé gómìnà yìí ló ṣe àbẹ̀wò sí Ìmàfọ̀n, Ìgúnṣin àti Ìlàdó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé àwọn afurasí bíi 100 ajínigbé tí wọ́n rí ọwọ́ tó ni wọ́n ti ń bá iṣẹ́ lọ lé wọn lórí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé gómìnà tún ṣèlérí láti ṣe àgbékalẹ̀ ibùdó àwọn ọmọ Àmọ̀tẹ́kùn sí àárín ìlú láti lè ṣe ìrónilágbára fún ètò ààbò ní agbègbè náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé gómìnà Lucky Aiyedatiwa wá rọ àwọn ará ìlú láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìṣèjọba rẹ̀ àti láti máa rí àwọn oníwà ọ̀daràn mú láwùjọ. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù lọ́wọ́ àárín gbùngbùn Alhassan Yusuf ni wọ́n ti mú orúkọ rẹ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù mìíràn tí wọ́n ṣe dáadáa níbi ìdíje líìgì MLS fún ti ọ̀sẹ̀ tí ó kọjá. Yusuf, ẹni tí ó ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wá kẹ́yìn níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù DC United, ẹni ọdún 25 tó gbá góòlù tí wọ́n fi ṣe àṣeyọrí wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bí ẹ kò bá gbàgbé, láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Royal Antwerp ni ó ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà, tí ó sì ti ń ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù New England Revolution. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, ìgbàgbọ́ wà wípé yóò tún máa dábí ẹdùn bí òwe sí iwájú sí i. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Aláròyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.